Èjìbá wà ń bí, Mọ̀pàmùrò wà ń bí, Kàbàbùnú wà ń bí, Ìjùmú local government wà ń bí, gbogbo àwọn key holder àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ló wà ń bí. So lágbára Ọlọ́run, àní dójú tì yín. Gbogbo yín mo kí o. Ẹ̀yin ìyá wa lẹ́kìtì, Èkìtì ò ní bàjẹ́ o, Kogi ò ní bàjẹ́ o, Kwara ò ní bàjẹ́ o, Ọ̀ṣun ò ní bàjẹ́ o, Oǹdó ò ní bàjẹ́ o, Ìbàdàn, Ọ̀yọ́ kò ní bàjẹ́ o, Ògùn ò ní bàjẹ́ o, Èkó ò ní bàjẹ́, Ẹdó ò ní bàjẹ́ o. Mo kí gbogbo yín o. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú Àbújá, ó bá bàjẹ́ kó bàjẹ́, mi ò lè jẹ́. Delta ò ní bàjẹ́ o. Gbogbo nǹkan tí mo kàn nídìí láti sọ fún yín náà ni, lágbára Ọlọ́run, ẹ fọkàn balẹ̀, ẹ má jẹ́ ká jẹ́ kẹ́nìkan pajá lọ́mọ fún wa. Tẹrùtẹrù làbúkẹ́ ń wọ̀lú. Àwa ti ṣetán báyìí. Mo sì mọ̀ pé àwọn tá a ní lẹ́yìn ẹ, wọ́n ríran wò, wọ́n máa ríran wò, ẹ rí, wọ́n máa ríran wò. Ẹ̀yin obìnrin, ẹ gbáradì. Ẹ̀yin obìnrin, ẹ gbáradì o, ẹ gbáradì o. Ẹ̀yin obìnrin o, ẹ jẹ́ ajá ogun yìí o. Bọ́kùnrin bá réjò, tóbìnrin bá ti pa, kéjò sáà tí mọ́ lọ ni o. Mo sì mọ̀ pé ẹ̀yin bàbá mi, ẹ̀yin kí ó dà ọmọ Yorùbá Nation ní Kogi, ṣe bẹ́ẹ̀ dúró digbí lákọ̀bí Kogi rèé o. Ẹ fẹ́ fẹ́, jẹ́ kó fẹ́ àsíá yẹn, kó fẹ́ lẹ́lẹ́, kó fẹ́ lẹ́lẹ́, kó fẹ́ lẹ́lẹ́. Ẹ ṣé o. Ẹlẹ́ ti ṣetán àti lọ. Kí lẹ̀ ń retí? Ẹ̀ ń retí ọjọ́.
Ọjọ́ special
Kí wọ́n tètè mú ọjọ́.
Official announcement.
Bàbá wa, wọ́n ní kẹ́ ẹ tètè mú ọjọ́ pé ọwọ́ yún àwọn. Kí ló ń mú yín lọ́wọ́? Ẹ̀gbọ́n táwọn ọmọ sọ pé ọwọ́ ń àwọn, wọ́n fẹ́ tí wọ́n bá gbéjà wá pa ọ̀ ṣetán láti Àwọn bàbá wa, wọ́n sọ pé bẹ́ẹ̀ ni.
Ṣe kí nìyẹn fún wọn. Lákọláwà.
Ẹ má tọ́ wa ń jà ní Kogi o. Ẹ má tiẹ̀ fi ọkàn rally sí Kogi o. Rally, rally olóṣèlú APC, PDP, ẹ má má sọ pé ẹ̀ ń ṣe rally. Bẹ́ẹ̀ bá tọ̀ wò, tọwọ́ wa bẹ́ẹ̀ lè tẹ̀yìn Kogi, ẹ ríran wò. Ẹ̀yin state tó kù, ẹ̀yin náà ẹ lọ jàjàǹgbara, kẹ́ try, kẹ́ jẹ́ ká ṣe wọ́n bí ọ̀sẹ̀ sojú. Ẹ dákun, mo rọ̀ yín o. Ẹ ẹ next to you, bàbá, ẹ wúre fún àwọn Amẹ́ríkà, àwọn ọmọ wa tó sọ̀rọ̀ fún yín látẹ̀kọ̀, ẹ bá súre fún wọn.
A kí gbogbo yín pátápátá, yín agbátẹrù Yorùbá Nation yìí, orílẹ̀-èdè Yorùbá.
Kò sí padà sẹ́yìn.
Orílẹ̀-èdè Yorùbá.
Kò sí ìpadà sẹ́yìn.
Kò sí ìpadà sẹ́yìn.
Kò sí
Yorùbá yóò ju yín ṣe o.
Àṣẹ.
Gbogbo ìdáwọ́lé yín lórí kí Yorùbá ó lè gba òmìnira yóò ju yín ṣe o.
Àṣẹ.
Á jèrè rẹ̀ o.
Àṣẹ.
A ní sọnù bí òkò.
Àṣẹ.
A ní kú sọ́nà béèfín o.
Àṣẹ.
Yorùbá ò ní ṣẹrú mọ́ o.
Àṣẹ.
Yorùbá ò ṣẹrú mọ́.
Àṣẹ.
All we are saying.
Amen.
Give us freedom. All we are saying that ẹ fún wa ní òmìnira. Orílẹ̀-èdè Yorùbá.
Koiki Media, social media, Kogi State.
Yes.
Koiki
Social media, Kogi State.
Ajú ọṣẹ o.
Àṣẹ.
Ẹ jẹ́ àti ẹ̀kọ́ àní kọ Yorùbá, orin national Yorùbá.
No, kò tí ó yìn rí ti.